Wọ́n ti ju ọmọ Nàìjíríà yìí sẹ́wọ̀n nílẹ̀ Gẹ̀ẹ́sì, èyí lohun tó ṣe. Béèyàn bá mọ ẹṣin jẹ, ó yẹ kó lè mọ epo ojú rẹ̀ yọ. Yùnkẹ́yùnkẹ́ tí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, Chiemeka Okoronta, ẹni ọdún 31 mọ̀ jẹ́ ti kó bá a. Ọgbà ẹ̀wọ̀n kan ní orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ní onídàájọ́ Sophie McCunney tilé-ẹjọ́ kan tó wà lágbègbè Aberford Crown tí wọ́n fojú rẹ̀ bà ni wọ́n ní kán lọ́ọ́ jù ú sí, kó sì lọ́ọ́ lo ọdún 10 gbáko pẹ̀lú iṣẹ́ àṣekára gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. Aláròyé gbọ́ pé ọjọ́ Ajé Monde, ọjọ́ 3 oṣù kọkànlá ọdún yìí ni wọ́n fojú afurasí ọ̀daràn náà balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn fífipábánisùn tí wọ́n fi kàn án. Ọjọ́ 25 oṣù kẹta ọdún yìí ni afurasí ọ̀daràn náà lòun fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ọmọdébìnrin kan tí kò ju ọmọ ọdún 17 lọ tí kò lówó tó fẹ́ fi san owó mọ́tò. Ṣe ló ní kí dẹ́rẹ́bà ọkọ̀ tó ń gbé wọn lọ dúró láti gbé ọmọbìnrin náà lágbègbè kan tí wọ́n ń pè ní Aberford Crown, tó sì ní kí dẹ́rẹ́bà náà máa gbé àwọn méjèèjì lọ sí ilé rẹ̀ tó wà lágbègbè Morley ní Aberford yìí kan náà. Bó ṣe délé ló bẹ̀rẹ̀ sí bí ọmọdébìnrin náà pé kó wọlé. Ó ní òun fẹ́ lo fóònù rẹ̀ láti fi pe àwọn ẹbí rẹ̀ kí wọ́n lè wàá bá a níbẹ̀. Bí ọmọdébìnrin yìí ṣe wọlé ló fipá bá sùn, ṣùgbọ́n tí ìyẹn padà sá mọ́ lọ́wọ́ tó sì lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè náà létí. Lẹ́yìn tí àwọn agbófinró mú ọmọkùnrin yìí ni wọ́n fojú rẹ̀ bá ilé-ẹjọ́. Lásìkò tó ń gbé ẹjọ́ rẹ̀ lọ́wọ́, adájọ́ ní ó ṣeé ṣe kí wọ́n dá afurasí ọ̀daràn náà padà sí orílẹ̀-èdè Nàìjíríà níbi tó ti wá, nítorí pé àwọn kò nífẹ̀ẹ́ sí ìwà ọ̀daràn tó hù láàrin ìlú àwọn. Olùjẹ́jọ́ náà kò ní àǹfààní láti sọ̀rọ̀ nítorí tó ti gbà pé òun jẹ̀bi àwọn ẹ̀sùn tó fi kan òun. Ẹ̀wọ̀n ọdún 10 pẹ̀lú iṣẹ́ àṣekára lọ́gbà ẹ̀wọ̀n náà jù ú sí. Adájọ́ ní ìdájọ́ náà máa jẹ́ ẹ̀kọ́ ńlá fún àwọn aráàlú yòókù pé ìwà ọ̀daràn kò dára rárá.
Òṣùpá.